Ẹrú Lateef Adédìméjì, bàbá ẹrú mẹ́ta, congratulations to you. Akú ewu, Olúwa wò, Olúwa dá sí ẹ̀mí àwọn ọmọ ní ogun àní gbòòrò wọn kiri agbára Elédùmarè. Bàbá ẹrú mẹ́ta, bàbá ẹrú ọmọ ẹ, bàbá ẹrú mẹ́ta, bàbá náà ẹrú. Lateef Adédìméjì, kò nǹkan tó ṣe ò make sense, nǹkan tó ṣe kò make sense. Tó bá fẹ́ gbọ́ fact lẹ́nu Àkànbí Ọlọ́ba.
Ẹ̀yin èèyàn wa, arákùnrin tí ẹ̀ ń wò yìí, ó drag Lateef Adédìméjì yìí, ó drag ìyàwó rẹ̀, ó tún drag àwọn ìbẹ́ta tí Lateef bí tí ó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun. Kí lọ́mọ tuntun tó fi ṣe arákùnrin yìí báyìí? Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká wo nǹkan tí arákùnrin yìí sọ nípa àwọn ìbejì mẹ́ta yìí.
Ibi tójú làdé yìí, ó wá bímọ bẹ́ta, ó wá ń sọ wọ́n ní ẹrú. So kàwé ni àbò travel rí láyé ẹ̀? Torí tó o bá kàwé, travel náà is part of education. Tó bá jẹ́ ordinary individual ló ṣe nǹkan yẹn, kò sí nǹkan tó kàn wá, a máa wò pé aláìmọ̀kan ni. Ó wá jẹ́wọ́ tó jẹ́ gbajúgbajà nínú àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá, àṣà àti ìṣe Yorùbá ló fi ń jẹun, ló fi ń mu, ló fi ń bọ́yàwó. Ẹ̀kọ́ wo ló fẹ́ káwọn èèyàn kọ́ lára ẹ̀ ń sìn? Kí láwò kọ́ ṣe táwọn èèyàn fẹ́ máa wò lára ẹ̀? Òun wò káwọn èèyàn máa sọ ẹ́ lẹ́nu ló fi sàwọn ọmọ rẹ lẹ́rú. Àkáwọn èèyàn máa bu ẹ ló fi sọ àwọn ọmọ yẹn ti mórúkọ àmútọ̀run wá already. Ó wá wò sùsùn, ó wá sọ àwọn ọmọ rẹ lẹ́rú. Ìwọ náà wá di bàbá ẹrú mẹ́ta, bàbá ẹrú, bàbá ẹrú mẹ́ta. Ìwọ gangan ẹrú Abdulateef. Ẹ jí ká lo làákàyè wa, ẹ jí ká ronú. Orúkọ is part of identity. Orúkọ ẹni ni wọ́n máa fi ń dáyàn mọ̀. Àwọn òyìnbó tá à ń wò yẹn, ọmọ ọ̀tá ló ọmọ Jámánì tó bá pàdé, orúkọ náà fi ń dára wọn mọ̀ o. Tọmọ Amẹ́ríkà pẹ̀lú ọmọ France bá pàdé ara wọn, orúkọ náà fi ń dára wọn mọ̀ o. Toró òyìnbó ni gbogbo wọn. Tó bá ti béèrè orúkọ wọn lásán, wọ́n ti mọ ibi tí wọ́n ti jọ wá. Now, gbogbo wa tá à ń jẹ́ orúkọ Lárúbáwá ń sìn, báwo lọmọ Haúsá ti fẹ́ dọ́mọ Yorùbá, ti fẹ́ dọ́mọ Haúsá yàtọ̀ sọmọ Yorùbá? Báwo la fẹ́ dọ́mọ Fúlàní mọ̀ yàtọ̀ sọmọ Yorùbá? Ìgbà tẹ́ bá wà ní market, téèyàn kan lọ́wọ́ ní pé Abdulateef, Abdulateef, tí Lateef Fúlàní dẹ̀ tó bí 100 inú ọjà, èwo lẹ fẹ́ kó dáhùn? Àbí tí gbogbo wọn bá dáhùn lẹ́ẹ̀kan náà, wàá sẹ̀ máa túùsì pé Abdulateef yìí ni mò ń pè, Abdulrahman yìí ni mò ń pè, Abdulgafaru yìí ni mò ń pè. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jí ká ronú nípa ẹ̀. Orúkọ níjánu ọmọ, orúkọ dàbí identity wa ni. Kò sí kó dàbí identity. Name is an identity fún gbogbo orílẹ̀-èdè, fún gbogbo àṣà àti ṣe. Ìwọ tó wá sọ pé wọ́n ń polo, ń fi àṣà àti ṣe ilẹ̀ Yorùbá jẹun, ìwọ náà làwọn ń bá níbi ìwàkiwà. Owó òṣùṣù ọ̀lẹ̀ sàwọn ọmọ rẹ ní ẹrú. Wọ́n ráwọn wèrè kan tó ń jà kiri lórí mídíà nítorí sí nǹkan tí wọ́n tí nǹkan tá à ń sọ tí ò wọ́ ò ronú pa ẹ̀ ni, àbò ọkọ̀ wáyé láti má lè ronú. Báwo ló ti fẹ́ forúkọ abínibí tiẹ̀ lẹ̀ tó máa máa jẹ́ orúkọ olórúkọ? Mistake táwọn bàbá wa ṣe, àwa kan náà ti ṣe mistake yẹn láti fún àwọn ọmọ tá à ń bí lórúkọ. A dẹ̀ ń try láti change orúkọ yẹn. Ká tó wá wò pé ibi tá a bá dé yìí, ibi tí social media help wa dé yìí, irú Lateef tó wá bímọ, òun náà tó wá ń sọ̀rọ̀ ẹ̀, ó tó wá ń sọ àwọn ọmọ ẹ̀ lẹ́rú. Ó dẹ̀ jẹ́ àgbà òṣèré. Ẹ̀kọ́ wo la wá fẹ́ kọ́ lára ẹ̀? Tá a bá ń sunkún, a máa ń ríran náà. Ẹ jí ká sọ òdodo sometime. Kò sí orúkọ tó ń jẹ́ orúkọ mùsùlùmí, orúkọ Árábù ni. It's his Arabic name, it's not Islamic name. Àwọn Mọ̀mọ́dù tẹ́ ń tẹ̀lé, àwọn bàbá rẹ̀ Abdul ló sọ. Ó lè jẹ́ pé kò bá bàbá rẹ̀ láyé. Àwọn ẹbí bàbá ẹ̀ ló sọ ní Mọ̀mọ́dù náà. Abdultọ́líbì wọ́n ti ń jẹ kí wọ́n tó bẹ̀rẹ̀ Islam, kí wọ́n tó bí Mọ̀mọ́dù lọ́mọ, wọ́n ti ń jẹ́ gbogbo àwọn orúkọ yìí. Is their name, kò ṣe Islamic name. Why tá a máa fi forúkọ tiwálẹ̀, tá a máa jẹ́ orúkọ Lárúbáwá? Lámì sọ fún yín, ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn kónilẹ́rú ni, ẹ̀sìn tó fi ń bá tèèyàn jẹ́ ni, ẹ̀sìn tó fi ń fọwọ́ aago ẹni sẹ́yìn ni, ẹ̀sìn téèyàn fi ń sọ identity èèyàn nù ni.
Ẹ jí ká ronú, ẹ jí ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ̀sìn à ń ṣe ẹ̀sìn kò ní ká má lè lo ọpọlọ wa. Fọ́lọ́kọ̀mù ní làákàyè wa. Abínibí ó yàtọ̀ sí ability. Làákàyè tẹ́ ń wò yìí, fọ́lọ́kọ̀mù ni, kò ń ṣe ìwé tẹ́nìkan náà fi làákàyè rẹ̀ kọ kalẹ̀ ló yẹ kó máa ronú fún wa. Làákàyè is the first. Ká kọ́kọ́ lo làákàyè wa ká fi ro nǹkan tá a fẹ́ ṣe ná. Kò ń ṣe ìwé. Ìwé ẹnìkan náà ló lo làákàyè ẹ̀ tó kọ́. Ìwọ Lateef, wá wò sùsùn, wá sọ àwọn ọmọ rẹ lẹ́rú náà. Àwọn èèyàn ti pè é ní bàbá ẹrú mẹ́ta, so máa dáhùn àbò ní dáhùn? Ó máa dáhùn náà, torí ẹrú wọ́n ló wò sùsùn ló pa àwọn ọmọ ẹ lẹ́rú. Ìwọ ló wò sùsùn ló pe àwọn ọmọ ẹ lẹ́rú torí pé òun ṣẹ̀sìn Islam. Ó dẹ̀ ń fi àṣà àti ìṣe Yorùbá, ó fi ń jẹ, ó fi ń mu bẹ́ẹ̀. O ò lè proud ara ẹ, o ò lè proud àwọn ọmọ àṣà àwọn ọmọ Yorùbá. Ọlọ́sọ àwọn ọmọ ẹlẹ́rú kò bá làákàyè mọ́. Tó fẹ́ gbódòdó ọ̀rọ̀,